Mílíọ̀nù 2 náírà kéré fún Sẹ́nẹ́tọ̀, olùdíje fún ilé-ìgbìmọ̀ aṣòfin nínú ẹgbẹ́ òṣèlú PDP Adẹ̀rìnòkun. Olùdíje ti ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) ní ìpínlẹ̀ Ògùn ìyẹn David Aderinokun sọ pé mílíọ̀nù 2 náírà kéré jù bíi owó ìsinmi fún sẹ́nẹ́tọ̀ Nàìjíríà kọ̀ọ̀kan. Ó sọ pé mílíọ̀nù 2 tí wọ́n fún àwọn òṣìṣẹ́ ilé ìgbìmọ̀ kì í ṣe nǹkan ńlá o, pàápàá ó kéré jù fún ìgbìmọ̀ kan. Kí ni odidi baálé ilé fẹ́ẹ́ fi mílíọ̀nù 2 náírà ṣe? Kí nìdí tí a fi wá ń ṣe é bíi nǹkan bàbàrà ńlá kan lórílẹ̀-èdè yìí? Ṣùgbọ́n kò yẹ kí wọ́n jẹ́ kó hàn sí gbangba, ṣíṣe é ní gbangba jẹ́ àìbìkítà díẹ̀ sí ipò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà, ó fi kún un. Ẹ ó rántí pé ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio lásìkò ìpàdé pàtàkì tí wọ́n ṣe àyẹ̀wò àti ìfẹsẹ̀múlẹ̀ àwọn olùdíje tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yàn ní mínísítà ti fi tó àwọn sẹ́nẹ́tọ̀ náà létí pé akọ̀wé sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà CNA Magaji Tambuwal ti fi owó ránṣẹ́ sí báǹkì kọ̀ọ̀kan wọn àwọn àkọọ́lẹ̀ láti lè gbádùn ìsinmi ọdọọdún wọn. Akpabio sọ pé láti lè jẹ́ kí gbogbo wa gbádùn àwọn ìsinmi wa, akọ̀wé ti fi àwọn owó kan ránṣẹ́ sínú àkáǹtì wa. Àlàyé tí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin padà ṣe yìí ló padà gbé padà tó wàá sọ pé láti lè gbádùn ìsinmi wa, a ti fi àwọn àdúrà ránṣẹ́ sínú àkáǹtì yín. Ọdúnladé Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.